This 2026, tó bá wá fún mi lẹ́ẹ̀kan, màá wá fún ẹ nígbàgbà. This 2026, comment lásán, ó máa gba tí àrọ̀bẹ̀ ìpè. Wàá rí pé àwọn ọ̀pálẹ̀mọ́ nígbà tó bẹ̀ sí ní ní Tinubu lára, tó bẹ̀ sí ní ní ìjọba lára, tó bẹ̀ sí ní ní aráàlú lára. Ṣé o mọ̀ nǹkan tí Tinubu ṣe? O mọ̀ nǹkan tá aṣíwájú ṣe? Àwọn ọmọ tibí tó ń palẹ̀ mọ́ àwọn èèyàn wọn tí Tinubu ṣe, Tinubu call off àwọn kankan pé yá, ẹ̀yin lágbájá, ẹ máa bọ̀ ń bèsì. Wàá rí pé mo call off, mi ò fẹ́ speaker kankan, mi nídìí èmi nìkan kan mo tó yín. Sórí bí wọ́n ṣe lọ háyà bọ́ǹbù láti Amẹ́ríkà, mi ṣe máa bọ́ǹbù orí yín nìyẹn pẹ̀lẹ́pẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tèmi, Lizzy Anjorin ó ti jáde tán o, ó jáde tán wà fún lẹ́yìn ìgbà tí arábìnrin ọ̀hún tó kí gbogbo èèyàn Happy New Year tán. Ó tún sọ wípé ẹnikẹ́ni tó bá wá fún òun, pé tó bá wá fún òun lẹ́ẹ̀kan, òun á wá fún òun lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ̀yin èèyàn wa, ìjẹ́ wàhálà kọ́ ni Lizzy fẹ́ fà ní ọdún tuntun yìí? Kí ló yẹ kí Lizzy ṣe? Ìjẹ́ ó yẹ kí Lizzy kí ó jáwé àgbéjẹ́mọ́wọ́ àbí kí ó máa ṣe sìn kankan mọ́? Ẹ̀yin tèmi, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n nǹkan tí bá lérò ẹ̀ tẹ̀ sí comment section. Ẹ jẹ́ ká gbádùn èyí tó kù.
Sórí àwọn èpè kan wá wà ńlẹ̀, àwọn èpè kan wà ńlẹ̀. Ṣó mọ̀ pé ìwọ tó wá sí comment section mi, mi ò já ẹ́ lólè, mi ò mú ẹ rí, nítorí pé Ìyábọ̀ Òjó fẹ́ gba owó ipá. Ó dẹ̀ ti jọ́ Ìyábọ̀ Òjó láti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àsìkò ti tó tó máa fẹ̀mí àwọn ọmọ ẹrú bọ̀. Ó ti so yí ẹ̀ yìí, tó o bá ti like mi, block mi. Yí ẹ̀ yìí, block mi. Má wo platform mi, má wo. Wá rí pé ọ̀pọ̀lọpọ̀ yín sìn bẹ́ẹ̀ ṣe ń sunkún aṣọ ₦15 million. Àwọn èèyàn rí yín tán, ayé rí yín, àwọn èèyàn fi yín ṣẹ̀sín. In fact, àwọn èèyàn ṣẹ̀ mọ̀ pé ẹ̀ jẹ́ nǹkan kan nu ayé ni. Àwọn èèyàn ṣẹ̀ mọ̀ because olórí burúkú yín, bẹ́ẹ̀ ṣe ń ba àwọn èèyàn láyé jẹ́. Ẹ mọ̀ pé aṣọ 15, ẹ mọ̀ pé lace ọ̀pá márùn 25 million wá, ẹ mọ̀ pé 40 million. Ẹ kọ̀ rò pé bí ìṣẹ́ ṣe mú yín. Sórí, máa play nǹkan kan fún ẹ sìn, máa play fídíò kan fún ẹ sìn. Èmi kọ́ ni mo sọ fídíò yẹn, bọ̀ mo ti máa ń sọ̀rọ̀ ẹ fún yín tipẹ́tipẹ́. Ará àta ló sọ. Gbọ́ nǹkan tára àta ẹ sọ, gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ, ará àta ló sọ. Gbọ́ nǹkan. Ṣé o mọ̀ pé torí pé Ìyábọ̀ Òjó fẹ́ gba owó pa, òun fẹ́ gba owó Ìyábọ̀ aníní, Ìyábọ̀ ní cancer, òun lẹ ṣe rò pé èmi àti yín àjọ wà ní level kan náà? Ọdún yìí máa lẹ́tìkẹ́ gan. Ọdún yìí ó máa lẹ́tìkẹ́ gan. Ọdún yìí, ah, torí ọdún ayọ̀ ní fún mi. And sori, I want you to know something about me. There are some facts you don't know about me. Ibẹ̀ lẹ ti ṣe mistake. The more you come for me, the more I make sales.